Ó ga o. Ṣebí àṣírí òkúkú tá sì gbọ́, àṣìgbọ́ kò tá sì sọ, because you people are all used táwọn ní wóróworó lórí social media. Kò yẹ kẹ́ ẹ lè recognize irú àwa ẹ̀ bí ẹni tó ní substance. My own is to drop video, take a chill, study comments láti mọ ibi tí mo bá kù sí àbí ibi tó bá yẹ kí n improve lé lórí. But I'm concerned that rírí ní púpọ̀ yẹn rí ẹ understand. In fact, it is most painful that at this era most of our people does not understand common English. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀. Mo post nǹkan lálẹ́ àná, mo ní if eventually what Tani Olohun said about Alhaji Alabi Pasuma Wonder is true, then he may go down in history as the most deceptive entertainer or artist or celebrity, may go down in history. Òyìnbó yẹn kò ń ṣe pé kó dẹdun arinlẹ̀. Go down lẹ́rí, but you did not understand. Òyìnbó yẹn a sọ pé bóyá nǹkan tó ti dá nínú ìgbésí ayé wọn kó bàjẹ́, pé kí la inter lè máa fi rántí wọn sí. For instance, ṣó dáa ká gbọ́ pé báwa sí àgbà tí gbogbo wa mọ̀ sí Gáúsù, tá a mọ̀ sí Gáúsù, tọ́lọ́run bá jẹ́ kán gbó kán tọ́, kán fẹ́ wúpá wúrí, kán fẹ́ rìgì, kán fi jóbi, tó bá díjọ́ ta fẹ́ filẹ̀ bọ́ wọn láṣìírí, kọ́lọ́run jẹ́ kán gbó kán tọ́, tá a bá fẹ́ filẹ̀ bọ́ wọn láṣìírí, táwọn kan wá máa dé pé àwa la lórí, àwa la lọ́kàn, àwa la ní kíndìnrín. Báwo ni irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, báwo ló ṣe fẹ́ right legacy wọn, yàtọ̀ sí pé níta ti fi mọ̀ wọ́n láti ilẹ̀? Ní tí mo ń try láti sọ nìyẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀. But mi ẹ mọ̀, to me, I don't know, mi mọ̀ bọ́n ṣe máa ń bú ẹ̀yin commenters, regardless of what you type, regardless of what you say, regardless èpè tó bá máa ṣe. If I have searched my conscience and I have known that I intend to do good or achieve good or disseminate truth, wọ́n lè máa ṣe, wọ́n lè máa gbọ́ mi yé náà, so kò yẹ kí n máa bother pẹ̀lú yẹn. But what I do is, tí n bá rí comment yín, ìwọ̀nba tí mo bá lè sọ̀rọ̀ lé lórí nínú ẹ̀, àbí tí n bá rí pé ẹ̀gbọ́n mi yé, irú eléyìí tẹ́ ń rí go down nísìnyí, tẹ́ ń sọ pé ẹ go and drag it down náà nǹkan kan, ẹ̀ máa tètè enlighten yín. Tó ń bá sọ pé go down in history, ó túmọ̀ sí pé n tá a máa fi ròyìn ẹ̀ ṣẹ̀dẹ̀mọ̀ kò dẹ̀ wá ní dáa ká máa fi irú nǹkan bẹ́ẹ̀ ròyìn bá wá sí àgbà daddy wa. So ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé, ah, fídíò yìí ó máa fẹ́ gùn díẹ̀, but màá try láti short ẹ̀ short short àwọn nǹkan tí mo bá rántí. Ìkejì ni pé some concerned PFC members enter my DM. Mo dey really appreciate their sense of maturity. Mo really appreciate it. So they want me not to escalate the issue. They want me not to escalate the issue because they perceive Alabi Pasuma Wonder ògo ni tó ń tọ́nà ògo, and everybody wọ́n máa fẹ́ tap current either negatively or positively lára wọn. Bí ọ̀pọ̀lọpọ̀ yín náà ṣe ń sọ nínú comment section pé èmi fẹ́ trend. Yes, I want to trend, but I never mi gbèrò rí nígbà kan. That's why I tell pé page yìí àti ṣí page yìí nísìnyí, ó ti ń lọ bóyá bíi 4 years. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ trend, tó bá yẹ pé bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ blow, màá ti wà ní close to like 500,000 followers. I know how to do all these things. I know how to do it. Me wey dey trend people, I no go come fit trend myself, but mi ò trend di túláàsì, mi ò trend tó máa kó gbàgà sí mi lọ́wọ́. Most of you, ẹ̀yin tẹ́ fẹ́ jọ́ta, ẹ̀ kàn máa wo jìnnàjìnnà ni pé Ọlọ́run máa mú, Ọlọ́run máa mú. 3 years ago, ẹ mọye cases tá a ti treat fún pé lórí page wa bó ṣe kéré yìí, Ọlọ́run ṣe tì mú wa, EFCC ò ṣe tì wá wálé, àbí bó bẹ́ ṣe ń fọlọ́pàá gbéra yín. Bí mo dẹ̀ ṣe wà yìí, mò ń dárìn ni. Tí n bá rìn gan, mi wẹ̀yìn. Ọlọ́run ló ń ṣọ́ mi, mi ò nídìí ajá. Mo mọ ohun tí mò ń ṣe. Eléyìí tí mo dẹ̀ ń ṣe yìí is not pé bóyá I'm trying to explain myself at 40. Ẹ máa sọ pé rú èmi ò mọ ohun tí mò ń ṣe. So ẹ̀yin PSG tẹ́ wọnú page, tẹ́ wọrí DM mi, mo really appreciate yín. Nínú àwọn nǹkan tẹ́ ẹ sọ, mo understand pé you people know that I love Pasuma so much. Mo lè má jẹ́ PFC member, but you cannot take it away that I love Pasuma so much, such as I love all other Fuji musicians. Reason ni, being a Yorùbá, àyànmọ́ ni. When you have a seat, cream wà nínú ilé mi mọ́rí tán gbé sí. Being a Yorùbá, àyànmọ́ ni. I didn't choose to. Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀, Ọlọ́run ló pè mí ní Yorùbá. And then tá a bá wo in entertainment industry, nǹkan ẹyọ kan tá a ní tó fẹ́ jẹ́ original tiwa gangan Òun náà ni Fuji music. Òun ni Fuji music. Ibi tí mo fẹ́ yà yìí, ó wà nínú àwọn research tí mo ṣe about Fuji music, but kí n kàn gbẹ́nu lé díẹ̀ kẹ́lẹ́ mọ nǹkan tẹ́ ẹ̀ expect tí n bá fẹ́ fún yín ní results of my investigation and findings. So I tend to like love people who uphold our culture and heritage. Àwọn tí wọ́n gbé ìṣe àti àṣà wa lárugẹ, mo máa ń ní flair, mo máa ń ní love fún wọn gan. Most people don't know that it is the same love that I have for Alhaji Akande Adebisi Abdulrasheed Taye Currency, because ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ ní Fuji, tó bá wo gbogbo orí group káàkiri, bẹ́ẹ̀ ṣe máa ń ní blog, bẹ́ẹ̀ ṣe máa ń ní group, you will never find me there. But personally, I love these people. I love these people. Now, púpọ̀ nínú ẹ̀yin tẹ̀ wọ́n comment section, tẹ̀ kàn ń ṣépè, tẹ̀ kàn ń sọ̀rọ̀, tẹ̀ kàn ń bèbú, most of you don't even know that I might even somehow know Pasuma well better than you. Bẹ́ẹ̀ ṣe lè jẹ́ PFC, mo ti wọnú ilé Paso rí lọ́mọlé, mo ti wọ inú ilé Paso rí. Kò ń ṣe pé mo lọ ọbẹ̀ nígbà tán sí ilé wọn, wà nílé, àjọ jókòó, à ń wúra wa báyìí báyìí. Ìyẹn tún kọ́. That shows that Pasuma is not just somebody that I'm seeing from afar. Mo mọ̀ wọ́n, mo rí wọn, mo fẹ́ràn wọn. Àwọn tó ń fẹ́ràn wọn, tó ń wà pẹ̀lú wọn, àwọn gan mọ̀ pé mi gan fẹ́ràn wọn gidi gan. Now, wọ́n wá ní PFC, wọ́n ti decide pé gbogbo nǹkan tó bá ń sọ nípa Alhaji Pasuma Wonder, àwọn ò ní máa fún anybody lésì, because wọ́n discover pé nǹkan táwọn èèyàn fi ń trend, tó bá sọ̀rọ̀ Paso, àwọn èèyàn máa yá ẹ jẹ. Ẹ mo mọ nǹkan tí mo rí látẹnu àná, wọ́n máa yá yamayama. So they saw that thing Tani Olohun did, but they intentionally ignored it. Wọ́n fẹ́ fún lésì. Wọ́n wá ní bẹ́ẹ̀ mi ṣe ń dá lóhùn yẹn, màá fẹ́ rin àwọn PFC, àwọn bloggers PFC, kí wọ́n jáde sọ̀rọ̀. That exactly what I intend to do. Àǹtí yẹn, kí lorúkọ yín? God bless you, ma. That's exactly what I intend to do. Ní ìsìnkú tí pé bí oṣù kan, kò ju bí oṣù kan lọ, mo ṣe post kan tó lọ viral, tó lọ viral gan, tó yẹ pé àwọn èèyàn tún bá mi jalè lórí àwọn bíi bọ̀bọ̀ wèrè kan báyìí tó Simon Tay àbí kílẹ̀ ń pè. Mo tiẹ̀ mọ́mọ́ tag ẹ̀ ni. I discover he lost his page, and nínú orúkọ tí mo dá, mo mọ̀ọ́mọ̀ tag ẹ̀ so that people can follow him again. Ẹ dẹ̀ mọ̀ bọ́n ṣe máa ń ṣe, èmi ẹ̀ ṣe pé ń bí báyìí, èpè ló gbé mi iṣẹ́ straight. Kí ni mo sọ nu page náà? Mo ní reason they call him Baba Jẹ́jẹ́. Ẹ sọ gbá, ẹ sọ àwo, ẹ sọ kòkó, bàbá sá ń bá tiẹ̀ lọ nìyẹn, kò ráyè. Ẹ̀gbọ́n tí bàbá sí àgbà ń sọ ni, ó máa ní ẹni tí ò fún mi lówó kò lè fún mi lẹ́fọ̀ọ́ rí. Bàbá sí ògbọ́n kankan, ó ń bá tiẹ̀ lọ nìyẹn. But kò ń ṣe irú case eléyìí. Sọ̀rọ̀ mi, it is not a kind of case like this, and I'll tell you why. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lákọ̀ọ́kọ́ náà pé there is a cold war between we Muslims and the traditionalists. There is a cold war between us. Ogun orí media. Now, these traditionalists, mo ti study wọn, mo ti investigate ọ̀rọ̀ wọn, mo mọ ohun tó ń bí wọn nínú, mo mọ plight wọn, mo dẹ̀ mọ nǹkan tí wọ́n fẹ́ achieve. And then again, ẹ má gbàgbé, there was a post I post nínú ọdún yìí náà ni, tí Benny Lee wá comment sórí ẹ̀. Ó ní Vision 2035, pé let's see what will happen Vision 2035. So these people have strategy. They have everything all settled, everything all planned down to achieve. Èmi mọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín lè má mọ̀. Nínú strategy wọn ní pé kí wọ́n máa wo àwọn tó ń jẹ́ ògo nínú àwa mùsùlùmí, kọ́ máa rí wọn fàṣẹ. Ọ̀rọ̀ mi ò yé. Now, mo rí táwọn kan sọ̀rọ̀ pé ẹ Tani Olohun ó ti fìgbà kan sọ̀rọ̀ ẹ Alhaji, late Alhaji Muideen Bello, wọ́n fìgbà kan sọ̀rọ̀ Sheikh Farouk Oníkíjìpá, wọ́n fìgbà kan sọ̀rọ̀, wọ́n ṣàṣọ àwọn afáfáfáfá tó ń darúkọ. In fact, bàbá wo Òkúta Gidi, irú nǹkan báyìí ni Tani Olohun ṣe tó sọ dèrò Òkè Kúrá. Àwọn tẹ́ wá ń dárúkọ yìí, tabaníkà wò in a civility way, all of them in combine, ọ̀n nírú influence t'Alhaji Alabi Pasuma Wonder ní. Ọ̀n ní, ẹ má ṣe mí gbọ́, nílànà ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí, àwọn yẹn wọ́n lè jẹ́ gbòógì, wọ́n lè jẹ́ strong men, but civility nínú civil war tó jẹ́ pé civil war tó jẹ́ pé mùsùlùmí wà nù wọn, Christian wà nù wọn, oníṣẹ̀ṣe wà nù wọn, astagfirullah, mi ń pè yín láláṣẹṣe, yẹn tó yẹ yín lẹ́ ń ṣe, oníṣẹ̀ṣe wà nù wọn, Hindus wà nù wọn, Buddhism wà nù wọn, all of them in combine, ọ̀n nírú influence tí Alhaji Alabi Pasuma Wonder ní. Ó wá ń jẹ́ kí n máa rí pé ẹ̀yin tẹ́lẹ̀ jẹ́ PFC gan, ẹ mọ̀ how influence tí bàbá yìí jẹ́, ẹ mọ̀. Torí tó bá pẹ́ ẹ mọ̀, nǹkan méjì lẹ máa kọ́kọ́ calculate. Alhaji Alabi Pasuma Wonder, ambassador àwa mùsùlùmí ni, is an ambassador to Islam.
Ẹni tó yẹ pé for over 40 decades, ó ti ròyìn mùsùlùmí Islam mọ́ra ẹ̀, ó ti ròyìn Allah mọ́ra ẹ̀, ó ti ròyìn Quran mọ́ra ẹ̀. Kódà kò síbi tó ti ń ṣeré tí èèfẹ́ máa claim, tí èèfẹ́ máa sọ fáyé pé kọ́ máa mọ̀ pé kò sí nǹkan kan tó ṣe yàtọ̀ sí agbára alukuran. Tí n bá fẹ́ fira mi ṣe example bí Pasuma ṣe influence mi, ó máa dà ẹ́pà ń sọ àsọjù, but I will tell you for free, for that reason a lot of people ti jára wọn nídìí oògùn àtẹbọ ṣíṣe torí pé wọ́n fẹ́ràn Paso. Wọ́n dẹ̀ ń wo Paso lókè pé tẹ́nìyẹn bá dúró ti Quran, tó bá jókòó ti Allah, tó bá jókòó ti irun kíkí, táyé ẹ̀ bá rí báyìí, definitely ibi tó yẹ káwa náà wà nìyẹn. Àwọn tá à ń sọ yìí, wọ́n mọ how heavy tí Pasuma jẹ́, wọ́n mọ bí Pasuma ṣe tóbi tó. So it is not coincidence, it is not a mistake tí wọ́n bá fi irú ẹ̀ lọ Alhaji. However, there are things tó yẹ pé bọ̀bọ̀ yìí sọ tó jẹ́ ó yẹ ká ṣe kí ni ká dìmú. Is either kó jẹ́ òótọ́, is either kó fẹ́ fi chase the clout. Gbogbo tó bá wà wù tó bá ń rí, ó yẹ kó mẹ́rìí ẹ̀ wá. Tá a bá ń sọ pé àyàn ń sọ̀rọ̀ Paso kò dáhùn irú eléyìí kọ́. As an ambassador to Islam, ẹ mọ̀ tó ẹni tó ṣẹlẹ̀ gangan ni pé, for instance, ká sọ pé MTN, ó wá sign contract pẹ̀lú MTN, ìyẹn Pasuma Wonder, pé ẹ ò ní polówó ọjà mi, ò ní lo product mi, gbogbo tó fẹ́ lẹ́ MTN ti ṣe fún ẹ. Kéèyàn kan wá sọ pé ẹ, kéèyàn kan wá jáde lẹ́yìn kan wá sọ pé ẹ Paso ló lọ bá wa ta Glo ní Ìkẹjà lánàá, ojú wo lẹ́ MTN fi máa rí? Ìyẹn náà pè ní breach of contract. Àdéhùn tá a ti bọ́ lọ́hùn ṣe pé a ní ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn kinní yìí, àti breach ẹ̀ nìyẹn. Even Paso knows better that irú eléyìí ń ṣe nǹkan táwọn ò ní sọ̀rọ̀ lé lórí. Kí ló ń pín ní, kí ló ń dùn ẹ̀yin? Tọ́rọ̀ bá yẹ yín, ẹ máa calm down, ẹ máa ní sùúrù. Now ẹ jẹ́ ká analyse nǹkan tí bọ̀bọ̀ ẹ̀ sọ. Máa try láti wá fídíò yẹn bọ̀ fóònù kejì tí mò ń lò ó ti kú. Mi bá ní kí n play fún yín. Ẹ tẹ̀ jẹ́ kí n wo bóyá mo lè replay. Ẹ jẹ́ n wo bóyá mo lè replay. Ẹ jẹ́ ká wọnú ọ̀rọ̀ yẹn dáadáa, ká gbọ́n tó sọ.
Bí ọ̀gá ẹlẹ́mọ̀ bínú sí, ẹ má bínú tí mo bá sọ yìí o, alábòsí Paso.
Mo ń bọ̀.
Nǹkan ìmọ̀ alábòsí ni.
Iṣẹ́ ń gbọ́ ibi tó ti bẹ̀rẹ̀, ó ní alábòsí ni Paso. Ẹ jọ gbogbo ẹ̀yin PFC, ẹ̀yin tẹ́ like Alhaji Pasuma àwọn àbó tí ẹ ṣe PFC, ṣé alábòsí ni Paso ni? Ó sọ kànyànkànyàn pálábòsí ni Paso, ó wá prove ẹ̀. Ẹ wá ní káwa dákẹ́ kó má mẹ́rin ẹ̀ jáde. Àà, Alhaji gan mọ̀ fúnra lára wọn pé ọ̀rọ̀ ilé, irú ọ̀rọ̀ ilé kọ́ làwọn ò ní dáhùn sí. Ìfẹ́ tí tọ́rọ̀ ẹ̀ máa ṣe máa padà sọ fún yín o, bọ́ ẹja máa dọ̀ lọ.
Ǹjẹ́ wájú orí Paso ń jóná bí wájú orí ọkùnrin ṣe jóná kájú àpàṣọ tó gbà? Paso máa dáhùn béèrè ẹ̀sìn ọpọlọ rẹ o. Ǹjẹ́ wájú orí ọkùnrin jóná?
Ṣé ń gbọ́ bó ṣe ń address Alhaji? Ṣé ń gbọ́ gbogbo ilé ọ̀rọ̀ tiẹ̀ ní, gbogbo tó sọ yìí ọ̀rọ̀ sí ni, ibi tọ́rọ̀ ti wọlé rè, ẹ máa gbọ́.
Ǹjẹ́ wájú orí rẹ̀ jóná bí ọkùnrin ṣe jóná kájú àti ẹ̀ tó gbà kọ́nà tó gbàdúrà rẹ̀? Àwọn kọ́nù ẹlẹ́ẹ̀kejì tí mo bá pè Paso lábòsí ni Paso mo tẹ́fà.
Mo fẹ́ kẹ́ note nǹkan kan bíi Paso ó tẹ́fá, kò tí ì dọ̀rọ̀, ọ̀rọ̀ ló sì ń sọ, kò tí ì di ọ̀ràn, ẹ máa dán so.
Olúwo rẹ̀.
Ẹ jẹ́ wá, ẹ jẹ́ rewind sẹ́yìn fún yín.
Ó sì sọdún fà rẹ̀ ó tó gbà kọ́nà tó gbàdúrà rẹ̀.
Ẹ máa gbọ́.
Àwọn kọ́nù ẹlẹ́ẹ̀kejì tí mo bá pè Paso lábòsí ni Paso ó tẹ́fà, amúlùwò rẹ̀, ó sì sọdún fà rẹ̀ lóòrèkóòrè lọ́dọọdún, òun rúbọ lóòrèkóòrè, òun sì tù lóòrèkóòrè tẹ̀ kó tó láwọn afá àkàlẹ́gbẹ̀ẹ́ bí àwọn àlìfùfù.
Ṣe rí ibi tọ́ràn ti wọlé fún bọ̀bọ̀ yìí ni, ibi tí ọ̀ràn tó ti dé sí lọ́rùn ni. Èmi náà lè já kí ní Paso tẹ́fà náà, ọ̀rọ̀ ni mo sọ, kò tí ì dọ̀ràn, because at any point in time, ṣé mo fún yín prove ẹ ni ẹ? But ó dúró lórí pé ó n tó fẹ́ ṣe ń bíbá, ó fẹ́ fìdí ẹ̀rin lẹ̀ pálábòsí ni Paso, torí tí ó Paso ò bá jálábòsí, ìwọ tó tẹ́fà, ó wá ń ṣàdúrà fún yàn pé kó lọ máa kírun, ó ṣe kúkú gbé débẹ̀ pé fá ló sọ ayé tiẹ̀ náà dọ̀tun. Ọ̀rọ̀ mi ò yé. Ó wá ní amolúwo rẹ. So tí ta ni Ọlọ́run bá mọlúwo Pasuma Wonder, ẹ jẹ́ kó fi wọn ayé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe Islam lónìí torí Pasuma ni. Ẹlòmíín ṣe Islam, ń ṣẹbọ mọ́, torí bí Pasuma ṣe ń kárí ààrẹ kò ṣẹbọ mọ́. Ẹ jẹ́ kó fi wọn ayé náà. Ó tún go further, ó ní amolúwo rẹ, ó máa ń ṣe kinní kan lóòrèkóòrè, ó ń ṣètùtù, ó ń ṣèrúbọ lóòrèkóòrè, kò tún wá tán síbẹ̀. Ẹ mọ́ gbọ́n so.
Ẹlẹ́nu gẹ̀gẹ̀rẹ̀ táwọn náà ń ṣe jálábì fún ọ, àwọn bàbá dákọ̀ ara wa ó mọ̀ nígbà táwọn náà ṣe jálábì fún ọ, àwọn mọ̀fíṣẹ́ aládò mọ̀fíṣẹ́ ìlú lọ́gí náà ṣe jálábì fún ọ, àwọn tó tó láwọn yẹn náà kí ló tí wọ́n ń ṣe fa tó ń rúbọ tó ń dáfá mọ́ tiẹ̀ nígbà tó wá rí gbangba pé ó ti kírun, ayé rẹ̀ ti bàjẹ́, ọ̀nà rẹ̀ ò sì yàtọ̀, kí ló tó lè àgbẹ̀sẹ̀ pé ọgbẹ́ni yìí ó ti gbìyànjú o, ṣùgbọ́n jáde sọ́dọ̀ ara rẹ̀ o.
So clear.
Tó ti wá àdváìsì ẹ̀ lójú gbogbo pé kó tó lọ máa kírun náà.
Ìwọ fúnra rẹ nìkan ká pẹ̀rù nìkan ìwọ olórí di ìwọ náà dúró, ìwọ nìkan fúnra rẹ dúró lórí ni. Mo mọ̀ pé orí tiẹ̀ ní mo ti pa.
Ṣé ń bá?
Ìwọ fúnra rẹ gan ẹlẹ́bọ ni ọ́ Pàṣọ.
Ó tún tún sọ.
Pàṣọ tí ó dé party látago 2, kò ní kí aago 2, kò ní kí tago 4, kò ní kí tago 7, kò ní tago 8, ó tago 2 láago 1 kí Pàṣọ tó drop mic. Níbo ló ń bọ̀ láyé wà? Wọ́n kì í ṣẹ̀lú Pàṣọ ń lò. Ẹ máa dúró olórin tí Pàṣọ ti bá forí gbárí, tó bá forí gbárí tí Pàṣọ ń borí wọn.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n àwọn bàbá mọ́nìngà, àwọn àlùfẹ́lẹ́ jẹgẹdẹ, àwọn onímọ̀ pé ah, Alájí wa, Alájí Pasuma, àti wọlé
Ẹ gbọ́ bíbá yìí dáadáa, mo fọlọ́run bàbẹ̀, mo fẹ́ kẹ́ take note sí bíbá yìí dáadáa. Ó yá. Lójọ́.
Fún yín Àdúrà yín ti gbà, àṣekẹ́lẹ́ kan fún yín. Gbọ́n nǹkan tí Muhammadu ò ṣe. Pàṣọ náà sì gbọ́n, yóò polówó rẹ̀ ẹ̀lọ́ ẹ̀ bá ń dáfá.
Ṣé gbọ́? Lẹ́yìn ìgbà táwọn àfa bá pe Aláàjì tán pé àti wọlé alúà àti ṣàdúrà fún yín àti kinní kan, ó wá ní Paso náà sì gbọ̀n, yóò polówó ẹ̀. That is to say, Pasuma himself, òun ti rí pé ẹjọ́ lẹ́yìn rò jáde ibi tó ṣe kókó, ó mọ̀ṣẹ́ máa polówó ẹ̀. Ẹ̀ bá ń dáfá, ẹ mọ́ dán so.
Ọdún fa wọ́n pọ̀ bẹ́ẹ̀, kò sọmọ fújì tí ó ní fa, kò sọmọ fújì tí ó ní tẹ́ ẹ mọ́ ti lẹ́yà tó dé lánàá yìí, kò sí èyí tí ó ní fa ní gbogbo.
Ẹ gbọ́ last phrase yẹ tí mo ti rí lẹ́dà tó dé, ta ni ọmọ ti rí lẹ́dà lọ́mọ Paso? Ní tó ń try láti achieve bẹ́ẹ̀ pé Paso ti gbé tí rin lẹ́dà rìn, òun náà ti nífa. Kéèyàn wá ṣàdúró ilé kalẹ̀, ṣé lè wá, ṣé ọ̀rọ̀ ilé ṣó jọmọ́ nǹkan kan tó jọmọ́ àwọn táwọn èèyàn sọ pé Paso ń gbowó kinní kan? Ibo ló ti jọra wọn? As an ambassador for Islam, kéèyàn gbèrò ilé kalẹ̀ kó sọ lé ẹ lórí, tó o bá sọ̀rọ̀ lé lórí, tó o bá jáde, tẹ́ni yóò bá mú prove ẹ̀ wá, báwo ló ṣe ń ṣe jihad tiẹ̀? N tẹ́mi lè ṣe ní jihad, òun lèmi ń ṣe yìí, because n tí bọ̀bọ̀ ẹ̀ ṣe ẹ̀ mọ tí wọ́n fi àṣeṣe kí n ja yín. Now wọ́n rí pé Paso, a force to reckon with ni, influence ni, ó dẹ̀ ní weight. Inú dẹ̀ ń bí wọn gidigidi gan pé báwo ni irú àwọn èèyàn báyìí, báwo náà ṣe máa advocate fún ẹ̀sìn Lárúbáwá, báwo náà ṣe máa advocate fún nǹkan táwọn tí wọ́n ń pè ní ṣìgìdì ọlọ́wọ́ kan. Inú bí wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé pẹ̀lú personality Paso àtàwọn nǹkan tó ti ṣe, a whole lot of people wọ́n ti fi nǹkan tó ń pè ní kíní ilẹ̀ táwa mùsùlùmí tẹ́ ń pè lẹ́bọ nǹkan kan. Èmi ò bá yín sọ gbogbo yẹn bọ̀, analysis ọ̀rọ̀ ni mò ń ṣe lọ́wọ́ báyìí. Now, kí ni wọ́n fẹ́ achieve? Tó bá jẹ́ pé rọ́ ni wọ́n fẹ́ fi da ọkàn àwọn èèyàn rú, àwa Muslims, because Pasuma táwọn tó yẹ pé there was a time tó yẹ pé àwọn kan tí wọ́n kí fámọ́ra wọn lóòrèkóòrè nígbàkúgbà, tí wọ́n kí fámọ́ra wọn àti Paso tó jẹ́ pé wọ́n máa ń sọ pé Kùránì ló ń ṣe fún un, tó bá fẹ́ gbógo wọn yàtọ̀, wá rí pé kan kúnjú kan lọ. Tó bá wá fẹ́ mú nínú fáyẹn àti Paso tó ń kí Kùránì, èwo ló fẹ́ mú? Mi rò pé ń ba ọ̀rọ̀ mi ò yé yín. Èwo ló fẹ́ mú? Paso ti jèrè ọkàn tó pọ̀ fún Islam. All of a sudden, káwọn ẹni wá dé kán wá ní à kò ń ṣe iṣẹ́ mọ̀ pé bọ́n ṣe jèrè ọkàn tó pọ̀ yẹn, àwa kan ṣe struggle. Irú èmi yìí, I will not lie to you, mo ń struggle tí mo dẹ̀ nígbàgbọ́ pé èmi ò mo yọnu sí bọ́lá ṣe ṣe mí, mi kọjá yàrá mi, mi ìfagídíwó mi, ìtọ́nà bá ṣe ló ṣe. Bí mo ṣe ń struggle, mo dájọ́ ẹgbẹgbẹ̀rún èèyàn lọ tó yẹ pé tèmi bá ráwọn ẹlòmíì, máa tún sọ pé ọmọ alhamdulillahi nínú struggle tèmi tí mo wá dúró tọ́lọ́run láti bóyá bíi 17 years ago. Ntọ́lọ́run bá ṣe ló ṣe, ntọ́lọ́run bá Ọlọ́run dẹ̀ jẹ́ wa rẹ̀. Irú èmi nísìn, kí wọ́n á wo pé irú Paso tó influence mi, because Paso máa influence mi kémi gan tó ríra mi pé oògùn ò jẹ́ fún mi, Paso ló influence mi. Kí wọ́n á ríra mi pé ah, bóyá mi bá dẹ̀ ti ga jù báyìí lọ, tèmi náà bá ní fàì tí wọ́n bá jẹ́ ká mọ̀ ní pé Paso tẹ̀fá, pé Paso lólúwo, ṣé ẹ̀ mọ̀ tó máa ṣe fún psychologically? Ẹ̀ mọ̀ bí human are the most influenced creatures. Èmi náà máa wù pé ah, bóyá mi bá dẹ̀ ti ga jù báyìí lọ, mo fẹ́ close deal kan lánàá, kò bọ́ sí ẹ, kí ló fà á tí last week náà bọ́ sí, tí last month náà bọ́ sí? Ó yẹ kémi náà lólúwo. Ṣé vision 2035 fún yín nìyẹn, ẹ̀yin oníṣẹ̀ṣe? Ṣé vision 2035 yín nìyẹn? A wá sọ̀rọ̀, à ń béèrè question, ẹ wá ní ẹ ní tó ti ẹ̀dùn méjì ni pé mi mọ̀ bóyá Muslims ni, mi mọ̀ bóyá Christian ni, but mùsùlùmí gidi kò ní gbọ́rùn nǹkan bẹ́ẹ̀ mọ́ Paso. Tó bá jẹ́ àwọn àfa, àwọn àfa lè wọ́n lè overlook ẹ̀, wọ́n lè overlook ẹ̀ in the sense that nǹkan tá à ń ra àfa pẹ̀lú lóòrèkóòrè ni kó kírun, kó ṣe wáàsí, kó ṣe gbogbo ẹ̀. Tó bá jẹ́ pé ó ní kọ̀rọ̀ kan, àwọn ará ilé, àwọn tó súnmọ́ ọmọ òun náà dẹ̀ mọ̀ bò kò síbi tí Paso èdè. Bóyá Paso wa lọ kí daddy mi níjọra, kábíyèsí níjọra lọ́jọ́ kan, ọjọ́ wa jókòó sínú ibì kan tí ó ti yan ọbẹ̀, ọjọ́ ń sọ̀rọ̀. Ṣé ká gbà ìpè faná lọ ṣe ń bẹ̀? Ṣé ń tẹ̀ ń sọ nìyẹn? Tọ́rọ̀ mi bá ti yé yín dáadáa, ẹ máa bá mi comment. Tọ́rọ̀ mi bá ti yé yín, tọ́rọ̀ mi ò bá ti wá yé yín, ní tí mo ń try láti sọ ni pé èmi ò gbogbo tí bọ̀bọ̀ yìí sọ, mi ò rí bí cruise wọn mọ tí wọ́n ṣe.
Òótọ́ lè wà ń bẹ̀ àbí kó jẹ́rọ pọ́nbélé. In tó bá wà ń bẹ̀, aláàjì tó ní ọ̀rọ̀ wọ́n gbọ́dọ̀ as in fact, for the sake of Islam, for the sake of Prophet Muhammad sallallahu alaihi wa sallam, for the sake of Allah, for the sake of Quran, for the sake of irú àwa tẹ influence, tẹ gbà wá lọ́wọ́ ẹbọ tẹ ń pèlè ẹbọ, tẹ gbà wá lọ́wọ́ ṣíríkù, ẹ máa defend ilé bọ̀bọ́ ẹ̀dẹ̀ máa mú prove ẹ̀ jáde. And I strongly believe that you know better not to keep quiet with something like this. Now, ẹ máa rí pé mo ń dọ́jà àwọn ọ̀rọ̀ kan bí kí n fẹ́ lo ọ̀rọ̀ táwọn Muslim máa ń lò fún ẹ̀yin traditionalists bíi aláṣìṣe, àbí kí n sọ pé ẹbọ. Stand tèmi rèé. Èmi gbà ipò Ọlọ́run ọba ìkan ṣoṣo ni. Mo dẹ̀ nígbàgbọ́ pé tó bá wù Ọlọ́run, gbogbo wa a máa máa ṣẹ́fá. Tó bá wù Ọlọ́run, gbogbo àgbáyé ló máa máa kírun. Tó bá wù Ọlọ́run, gbogbo àgbáyé ló máa máa lagogo church. Ìtọ́nà fẹ́ fi ayé dá lára ló ti fàyè ṣe. Ìwọ ni kò ṣàwárí ara ẹ̀. Èmi ò bá anybody ní problem, but grievance àwọn oníṣẹ̀ṣe ni pé ọ̀n mọ̀, àwọn ò mọ̀ wípé ẹ̀yin Yorùbá ara yín, ẹ̀yin lẹ bà nǹkan tẹ́ ń pè lẹ́sìn yín jẹ́. Reason is that, ṣé rí sinimá àgbéléwò táwọn wò yẹn, mo kàn fẹ́ yà síbí báyìí ni o. Kò, èmi ò fẹ́ agitate fún mi, fẹ́ já yín torí ẹ̀ jára yín. Nǹkan tó yẹ kẹ́ ṣe kọ́ lẹ̀ ń ṣe. Sinimá àgbéléwò tẹ́ ń wò yẹn, bó ṣe jẹ́ fiction, bí ó ṣe jẹ́ reality tó, àwọn èèyàn máa assume ẹ̀ pé lóòótọ́ ni. Láti early 70s àbí 80s tí sinimá ti ń gbó, tó ti ń di nǹkan tó ń gbéléwò káàkiri, ní àwọn Christian, Muslims ni wọ́n ti fi fíìmù báyé yín jẹ́, in the sense that nínú fíìmù, téèyàn bá lọlé babaláwo, ó lọ ṣèkà ní. Ẹni tó lọ ṣèkà yẹn, is either a church àbí mọ́ṣáláṣí ló ti máa rí wòsàn. Ẹ correct kínní nínú movie industry pé ah, like ibẹ̀ ṣe ń portray sí wa, ẹ wá ń drag nǹkan tí ò yẹ kẹ́ drag, nǹkan tẹ́ ń fa lẹ́sẹ̀. Whatever your 2035 mission is, tó bá yẹ pé irú àwọn ibi tẹ́ fẹ́ máa gbà wọlé ni, kò lè work, kò lè work. Ní tó lè fi work ni pé n tẹ́ fẹ́ sọ lórí àwọn ambassador wa kó jẹ́ òótọ́. Tó bá ti jẹ́ òótọ́, ẹ̀ ní issue. But tó bá jẹ́ pé rọ́lẹ̀ ń pa, ẹ máa máa ṣẹ̀wọ̀n níṣẹ́ mọ́ iye tó ti ṣẹ̀wọ̀n nínú yín. Ṣẹ́ mọ́ iye ni tó máa ṣe pariwo pọ̀ bọ̀bọ̀ tó ń pè l'Anaconda, ṣé kò ní ṣẹ̀wọ̀n ni? Tó ń lọ jáde nígbà yẹn pé ẹnìkan ológun ni, ó dọ́fà, wọ́n dọ́fà nínú ilé wọn. Nígbà tó ń fẹ́ fọlọ́pàá gbé, tó ń fẹ́ fọwọ́ òfin mú, ṣé kò bẹ̀bẹ̀? Ó di mùsùlùmí mélòó tẹ̀yìn lágbára àti rán lẹ́wọ̀n bẹ́ẹ̀? Ó di Christian mélòó tẹ̀ lágbára àti rán lẹ́wọ̀n bẹ́ẹ̀? Game yẹn ò yé yín, kò yé yín. Ọlọ́run dẹ̀ ti fi àwa, irú àwa yìí ṣe idà fún mùsùlùmí. Tẹ́ bá fẹ́ gbé lọ́nà tí ò ṣe wá, a máa counter yín. Ta ni Ọlọ́run jẹ́ ń sọ fún ẹ, jẹ́ kí n já ẹ. Mo ti bà tiẹ̀ jẹ́ ṣóńdọ́, mo ti bà tiẹ̀ jẹ́. Gbogbo tó sọ yìí, ó máa prove ẹ̀, torí ibi tó dé dó yìí, alájì gan ti mọ̀ fúnra lára wọn ipa wọn máa dáhùn sí i, ó máa prove ẹ̀. Tóun mi bá ti le jù, mo sorry, but mo fẹ́, mo ní mo intend láti ṣe níṣe tó máa fi yé yín dáadáa. Ìwọ tó bá wo fídíò tó wo débi báyìí, mo fọlọ́run bẹ̀, má ṣàwọn ẹ̀ jọba mi like, bá mi comment èrò ọkàn tiẹ̀, bá mi share. Ẹ dẹ̀ má gbàgbé YouTube page mi, ẹ jọ, ẹ bá mi subscribe síbẹ̀. In fact, I will prefer kẹ́ ẹ lọ máa wo fídíò wa ní YouTube jórí Facebook yìí lọ, but mo rí pé Facebook ní wider audience, message wa ó máa ń reach ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ló ń jẹ́ kí n máa post sórí Facebook. Ẹ ṣe lẹ́ẹ̀kan sí, ẹ má gbàgbé, orúkọ mi ní Bọ̀dá Àkànní Abúlé Ṣòwò. Káràkátà ilé àtìlẹ̀ ni mò ń ṣe. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá ní link, ẹ máa recommend wa sáwọn èèyàn yín. Mo wà active pa àbí miduma wey no dey joke with 10%. Thank you very much. Gbogbo comment yín gbogbo.